Moríkẹ́, Series 1, Episode 11. Dúró fún mi. Ǹjẹ́ ọjọ́ kan wà tí inú mi dùn tó ọjọ́ tí mo porúkọ ọmọ Àbáṣà yìí? Torí lọ́jọ́ náà ni mo ṣàwárí agbára tuntun nínú ara mi. Agbára tí n ò mọ̀ pé ó wà níbẹ̀ rárá. Títí dòní ni mo sì máa ń perí agbára yìí nínú ara mi. Bí ìṣòro kan bá le lójú mi tó fẹ́ dàbí ẹni pé n ò lè borí ẹ̀, bí mo bá fi pa ojú dé tí mo rántí bí mo ṣe ṣubú lọ́jọ́ yìí, tí mo sì kígbe síta, "Èmi Àríkẹ́ ọmọ Àbáṣà." Ohunkóhun tó bá wà lọ́nà kó má dúró o. Torí bó ṣe òkè gíga ló dí mi lọ́nà, n ó fọ́ jáde sódì kejì ni. Ibi agbára ọ̀hún ti máa ń wá kì í yé mi. Ṣùgbọ́n ó dá mi lójú pé bí ọ̀rọ̀ bá fi burú títí tí mo pe Àríkẹ́ ọmọ Àbáṣà, ẹni orí yọ ó dilé ni o. Lẹ́yìn gbogbo ìdíje ilé kọ̀ọ̀kan yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí pe àwọn ọmọ tó perégedé jùlọ nínú kíláàsì wọn. Wọ́n dárúkọ mi gẹ́gẹ́ bí ẹni tó gbé ipò kíní nínú kíláàsì mi. Orí mi wú. Níṣe ni mò ń pariwo bí ẹni jẹ tẹ́tẹ́. N ò gbérú ẹ̀ rí láyé mi. Wọ́n pè mí jáde pé kí n wá gba ẹ̀bùn, kí n sì wá ya fọ́tò pẹ̀lú àwọn òbí mi. Nígbà tí mo déwájú píríncípà tí yóò fún mi lẹ́bùn tí n ó sì bá ya fọ́tò, ó béèrè lọ́wọ́ mi pé ṣé àwọn òbí mi wà níbí? Mo ní, bẹ́ẹ̀ ni, mọ́ mi wà níbí. Ìyá Ráfẹ́lì ni mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí o. Mò ń retí kó jáde wá bá mi ya fọ́tò. Píríncípà bẹ̀rẹ̀ sí í pe ìyá Wúlèmọ́tù, Mrs. Abibu. Ṣùgbọ́n ìyá Ráfẹ́lì ò jáde o. N ò rí i láàrin èrò gan-an mọ́. Mo wá bẹ̀rẹ̀ sí í wò káàkiri bí ẹni tí ò lára, bí ẹni tí ò lẹ́nìkan. Tíṣà mi, Mrs. Adéríbigbé jáde wá bá mi. Mò ń gbọ́.
Àwa nìyá ẹ̀ o, ọmọ gbogbo tíṣà ni àwa nìyá ẹ̀.
Ah! Lọ́jọ́ tí inú mi dùn jù yìí náà ni inú mi bàjẹ́ jùlọ. Àìmọye fọ́tò la yà lọ́jọ́ náà, ṣùgbọ́n látìgbà tá a ti ya fọ́tò àkọ́kọ́ yìí ni ó ti hàn lójú mi pé inú mi bàjẹ́. Gbogbo ohun tó kù tá a ṣe lọ́jọ́ náà, mo kàn ń wò dọ̀ọ́ níbi orí ẹran. Kò séyìí tí mo fìdùnnú kópa nínú ẹ̀. Mo mọ̀ dájú pé mo rí ìyá Ráfẹ́lì láàrin èrò lẹ́yìn tí mo ṣubú. Kí wá ló dé tó fi pòórá lásìkò tó yẹ kó bá mi ya fọ́tò? Àbí mò ń ṣarán ni kì í ṣe òun gan-an ni mo rí? Ní kété tá a parí gbogbo ètò yìí, ṣọ́ọ̀bù ìyá Ráfẹ́lì ni mo gbà lọ. N ò bá a ní ṣọ́ọ̀bù. Mo rí i pé ṣọ́ọ̀bù òun wà ní títì pa. Inú tó ń bí mi ò jẹ́ ń wulẹ̀ tisẹ̀ rárá. Mo gbálé ìyá Ráfẹ́lì lọ ní tààrà. Nígbà tí mo dé ẹnu ọ̀nà rẹ̀ tó ṣílẹ̀kùn fún mi, mo rí i nínú aṣọ tó wọ̀ tí mo fi rí i tó fọwọ́ bo ẹnu. Èyí fi hàn pé lóòótọ́ òun gan-an ni mo rí láàrin èrò. Ìṣe tó fi sọ̀rọ̀ gan-an bó ṣe rí mi lẹ́nu ọ̀nà lójijì fi hàn pé lóòótọ́ ló wá. Ó ní, "Ah, Àríkẹ́, báwo ni school? Ẹ ti yá parí inter-sport ni?" Mo wò kẹ̀kẹ̀kẹ̀, inú ń bí mi gidi. Ìyá Ráfẹ́lì ní,
Wọlé náà, ah ah, kí wàá ló dé tójú ẹ̀ kọrẹ lọ́wọ́ báyìí?
Mo ní,
Ìyá Ráfẹ́lì, kí ló dé tẹ̀ ò jáde nígbà tí wọ́n ní kí mọ́mì mi wá bá ń ya fọ́tò?
Ìyá Ráfẹ́lì níṣe ló ṣojú mìíràn bí ẹni pé òun ò wá rárá. Ó ní, èmi jáde fún fọ́tò, ṣe ya fọ́tò níbẹ̀ ni? Ṣùgbọ́n gbogbo bó ṣe ń díbọ́n ni mo rí kedere. Kò sí ọ̀nà tó lè gbà fi rí mi tàn jẹ tí àṣírí ẹ̀ ò tú sí mi lọ́wọ́. Mo sì dúró sẹ́nu ọ̀nà níbẹ̀, à ń wo ara wa ni mo bá bú sẹ́kún. Ìyá Ráfẹ́lì wọ́ mi wọlé, ó wọ́ mi mọ́ra, ó sì tilẹ̀kùn. Ó ní, ó ti tó, ti tó, ti tó, ti tó, ti tó. Ah ah, ẹ́ kí wá ló dé tó ń sunkún báyìí? Tẹkúntẹkún náà ni mo fi ń sọ̀rọ̀.
Wọ́n á dàbí ẹni tí ó léèyàn lójú gbogbo ayé.
Ìyá Ráfẹ́lì ní, ah ah, ó léèyàn bíi ti báwo, ó ti máa ń tíǹkì nǹkan fàájù, ó yá wá jókòó, wá jókòó.
Ìyá Ráfẹ́ẹ̀lì dá mi jókòó, ó ní, Àríkẹ́, ó máa ń ṣẹ̀ mí pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí o. Kí ni ìtumọ̀ pé o ò léèyàn? Mọ́mí ẹ wà níbẹ̀, dádì ẹ wà níbẹ̀, èmi náà wà níbẹ̀ fún ẹ lọ́jọ́kọ́jọ́. Ṣé máa wá sọ pé ò léèyàn? Ibi tá a ti ń sọ̀rọ̀ ní Ráfẹ́ẹ̀lì ti wọlé. Ráfẹ́ẹ̀lì, ọmọ àkẹ́kàn lọ́mọ o. Kò sígbà kan tí kì í mú mi ṣeré. Èyí tó tún wá lọ bá mi lórí ẹkún báyìí, yẹ̀yẹ́ mà pọ̀ lọ́jọ́ yìí o. Bẹ́ẹ̀ ló ń kọrin. Èé, crying crying baby, you want to see your mommy. Bó ṣe ń kọrin yìí lórí mi ń wú sí i, tí ọ̀rọ̀ tó pa mí lẹ́kún sì túbọ̀ ń dùn mí. Mo ní,
Ìyá Ráfẹ́lì, ẹ kìlọ̀ fún Ráfẹ́lì o, nǹkan ike ní máa ń dùn mí o, nǹkan ike ní máa ń dùn mí o.
N mọ ohun tí máa ń pa wọ́n lẹ́rìn nípa èdè mi. Bí mo ṣe sọ̀rọ̀ tẹkúntẹkún yìí làwọn méjèèjì bú sẹ́rìn. Mo rò pé ìyá Ráfẹ́lì gan mọ̀gbà tó bú sẹ́rìn. Lórí mi bá tún wú gèè bí gàrí ifọ̀. Ìyá Ráfẹ́lì tún bẹ̀rẹ̀ sí rẹ̀ mí lẹ́kún. Ó ní, ó ti tó, ti tó, ti tó, ti tó.
Ìwọ òde wọnú ilé lọ kó lọ bọ́ṣọ school tiẹ̀, àbí iṣẹ́ ojú ẹ̀ lárí ìkẹ́ fi ń sunkún ni?
Ráfẹ́lì bó ṣe ń lọ inú ilé ló ń rẹ́rìn àrídágbárí kí n lè gbọ́.
Ìyá Ráfẹ́lì, ṣe rí pé tó ń rẹ́rìn lọ.
Má dá lóhùn, má dá lóhùn ẹ́.
Wo, mò ń bọ̀ wá fi ẹgba na ìtẹ́ tó fi ń rẹ́rìn yẹn.
Ìyá Ráfẹ́lì ló sọ bẹ́ẹ̀ o. Èèyàn á máa lu èpè lẹ́gba ni. Ó kàn sọ bẹ́ẹ̀ láti fi tù mí lójú ni. Mo ṣe ń mí àmì kàn bí ẹni tí wọ́n fìyà jẹ. Èmi gan ò mọ̀dí tó ṣe dùn mí tó bẹ́ẹ̀. Ìyá Ráfẹ́lì ń wò mí tìyanu tìyanu. Ó ní, tí ẹ̀ nu ojú ẹ̀ nù, wọ́n ń sunkún tó tó yìí. Ṣé bí mọ́mí ẹ̀ làwọn ń bọ̀ níbi inter-house sport yín lónìí ni? Kí wá ló dé tí wọn ò bá ẹ ya fọ́tò? Ó kúkú wù ìyá mi kó wá o. Láti oṣù 2 sísìn ló ti ń palẹ̀mọ́ aṣọ tí yóò wọ̀ wá. Ṣùgbọ́n lóru mọ́jú ọjọ́ inter-house sport yìí gan-an nìyá ìyá kékeré wò ó pé ó yẹ kí òun kú sí. Ìyá tó bí ìyàwó kékeré bàbá mi ni mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí o. Bó tilẹ̀ jẹ́ pé ìyá mi àti ìyá kékeré ò rẹ́, ìyá mi ò gbọ́dọ̀ gbọ́ pé ìyá rẹ̀ kú kó má lọ síbi ìsìnkú ẹ̀. Nínú ilé ni wọ́n ti lè máa bára wọn jà. Kò gbọ́dọ̀ hàn sí àwọn ará àta pé wọ́n ń bára wọn yandì tó le tó yìí láéláé. Ohun tí yóò túmọ̀ sí lójú aráyé ni pé ẹnu bàbá mi ò kálé ẹ̀. Bí ìyá mi bá fi tún wá ní òun ń lọ síbi patí ọmọ òun lọ́jọ́ yìí, wọ́n ò ní bóyá inú ẹ̀ dùn síkú ìyá ìyàwó ẹ̀ ni, àbí kí wọ́n tiẹ̀ mú un lájẹ̀ẹ́ kí wọ́n lòun ló pa á gan-an. Ó yé mi dáadáa pé ìyá mi ò ní lè wá nígbà tí mo ti ń gbọ́ igbe ẹkún ní yàrá ìyá kékeré láàárọ̀ ọjọ́ kejì tí wọ́n ní ìyá àgbà wọn ló jáde láyé. Ìnáwó rẹpẹtẹ sì ní lọ́rùn bàbá mi náà torí ìyá kékeré yìí làkọ́bí àwọn òbí rẹ̀ lóbìnrin. Ibi ìsìnkú ni gbogbo wọn gbà lọ láàárọ̀ ọjọ́ inter-house sports. Mo ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ tí ìyá mi ò fi lè wá fún ìyá Ráfẹ́ẹ̀lì. Mo lémi gan ti mọ́kàn kúrò níbẹ̀. Ohun tó wá wá síbẹ̀ tí mo tún rí láàárín èrò kọ̀ láti yọjú nígbà tí wọ́n ní kí àwọn èèyàn mi wá bá mi ya fọ́tò. Ǹjẹ́ ìyẹn ò wá túmọ̀ sí pé wọn ò léèyàn? Ìyá Ráfẹ́ẹ̀lì ní, "Àà, ṣó rí mi níbẹ̀ ni? Mi ò wá náà."
Irọ́ ni, ẹ wá, ìyá Ráfẹ́lì, ẹ wá.
Mi ò wá.
Ẹ wá.
Ó mà wá ga o. Èmi àti ìyá Ráfẹ́ẹ̀lì la jọ ń jiyàn yìí o. Lẹ́yìn tá a jiyàn báyìí tán, níṣe ló ń wolẹ̀ bí mo ṣe ń sunkún ẹkún. Nígbà tó ṣe, ó ní, Àríkẹ́, ṣó mọ nǹkan tí wọ́n ń pè ní extra tire? Mo mọ ohun tí wọ́n ń pè ní extra tire. Mo gbọ́ ìbéèrè yìí, n ò sì dáhùn, inú ń bí mi lọ́wọ́. Ìyá Ráfẹ́ẹ̀lì ní, iṣẹ́ extra tire ni láti rọ́pò táyà mọ́tò tó bá bẹ́ lórí eré tàbí tí nǹkan bá gún tó jò. Pẹ̀lú extra tire, mọ́tò á ṣì rìn dé ọ̀dọ̀ fọganáísà tó máa tún táyà yẹn fún. Àbí tí wọ́n tiẹ̀ máa pààrọ̀ ẹ̀ gan tó bá jẹ́ pé ó ti bàjẹ́ pátápátá. Lóòótọ́ èmi gangan kọ́ ni mo bí ẹ o. Ṣùgbọ́n bí ọmọ mi gangan ló rí, bí àbúrò mi, bí ọ̀rẹ́ mi, má ẹ fà rò ó nígbà kankan pé o ò léèyàn. Ṣó wá rí nínú ayé ẹ, extra tire ni mí o. Mi ò gbọ́dọ̀ gba ojúṣe àwọn òbí ẹ lọ́wọ́ wọn. Mi ò gbọ́dọ̀ dúró níbi tó yẹ kí wọ́n ti dúró.
Lẹ́yìn ẹ ni mo wà, ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ dúró níwájú wọn. Nígbàkúgbà tó o bá ti ń wẹ̀yìn, wàá máa rí mi. Wàá máa rí mi lẹ́yìn wọn. Tí wọn ò bá sí níbẹ̀ láti dúró bẹ́ẹ̀ ya fọ́tò, kò yẹ kí n dúró síbi tó yẹ kí wọ́n dúró sí láì jẹ́ pé àwọn gangan ni wọ́n rán mi lọ. Ọmọ ọlọ́gbọ́n ni ẹ́, ó yẹ kó yé ẹ ju bí mo ṣe ń sọ ọ́ yìí lọ. Àbí ìwọ ti ríbi tí extra tire ti ń bá táyà mọ́tò sáré ni? Ọ̀rọ̀ yìí yé mi dáadáa. Ó yí ìbínú mi padà sí ìbànújẹ́. N ò bínú sí ìyá Ráfẹ́ẹ̀lì mọ́. Mo kàn mọ̀ pé inú mi bàjẹ́ ni. Kódà n ò tiẹ̀ lè sọ ohun tó ń bà mí nínú jẹ́. Ìyá Ráfẹ́ẹ̀lì wò mí títí. Ó rí i pé inú mi ò dùn síbẹ̀. Ọ̀rọ̀ yìí ṣì wúwo lọ́kàn mi. Ó ní, kí á ló ṣe tó wá di kàkà báyìí? Sójú kànáà, ẹ́ ọmọ Abacha. Bí mo ṣe gbọ́ báyìí ni mo sáré gbójú wo ìyá Ráfẹ́ẹ̀lì. Ìyá Ráfẹ́ẹ̀lì, mẹ́ẹ̀lẹ́ wá léèwé wa. Ìyá Ráfẹ́ẹ̀lì ní, èmi ò wá náà. Bó lẹ ti wá mọ̀ pé wọ́n pè mí lọ́mọ Abacha lọ́hùn. Ìyá Ráfẹ́ẹ̀lì káwọ́ méjèèjì sókè. Ó ní, òkè òkè òkè, ẹ bóyá mo parọ́, bóyá mo yà níbẹ̀ nígbà tó ń sáré bí ọmọ gbèmí lórí field táwọn èèyàn ń pariwo ọmọ Abacha, ọmọ Abacha, ọmọ Abacha. Mo mèrè sọ̀tún sósì, mo ní, ìyá Ráfẹ́ẹ̀lì. Ìyá Ráfẹ́ẹ̀lì ní, ọmọ Abacha, ẹ fi mí lẹ̀ o. Ìgbà yìí gan-an ni ìyá Ráfẹ́ẹ̀lì wá mú un níṣẹ́. Bó ṣe ń pè mí lọ́mọ Abacha ló ń fọwọ́ rìn mí ní kàké. Ọmọ Abacha, ẹ fi mí lẹ̀ o, ọmọ Abacha. Nígbà bàbá tí mo bẹ̀rẹ̀ sí rẹ́rìn gidi bí mo ṣe ń sọ pé ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀ o. A ti bẹ̀rẹ̀ sí í ṣeré ipá. Lẹ́yìn tá a ṣeré tán, ìyá Ráfẹ́ẹ̀lì ní ká jọ délé wa. Ráfẹ́ẹ̀lì ọmọ àkẹ́, wọn náà kúkú bá wa lọ. Nígbà tá a délé ọ̀dọ̀ wa, gbogbo ẹbí la bá nílé àfi ìyá kékeré àti àkọ́bí rẹ̀ tí wọ́n jọ wà nílé wọn lọ́hùn-ún. Bó tilẹ̀ jẹ́ pé ìyá Ráfẹ́ẹ̀lì mọ̀dí tí wọn ò ṣe wá, síbẹ̀ ó béèrè lọ́wọ́ àwọn òbí mi méjèèjì pé kí ló dé tí wọn ò wá síbi nǹkan ẹ̀yẹ mi. Ìyá mi ṣàlàyé fún un pé ìyá ìyàwó òun kú lòun ò ṣe lè padà lọ. Ìyá Ráfẹ́ẹ̀lì ròyìn bí mo ṣe ṣe gudugudu méje yàyà mẹ́fà lọ́hùn-ún. Bàbá mi ń ṣe ìyá rí ìkẹ́ náà. Ìyá mi ní, à, mo mọ̀ pé yóò dára baálé mi, bẹ́ẹ̀ bá gbọ́ àwọn èèbó ńláńlá tọmọdé yìí ń sọ níwájú gíláàsì nínú ilé, ẹ ó lérò pé ọmọ ọbabìnrin ìlú èèbó ni. Nìyá Ráfẹ́ẹ̀lì bá fọba lé e, ó ní, bó ṣe yege níbi dìbẹ́tì yẹn mórí mi wú torí àwọn ọmọ tó wà ní kíláàsì tó ju tiẹ̀ lọ ló kojú, ṣùgbọ́n kò sí nǹkan tó mú orí mi wú bíi ti first tó gbé nínú kíláàsì ẹ̀. Ìyẹn ni pé láàárín àwọn ọmọ tó lé ní 100 nínú kíláàsì ẹ̀, Àríkẹ́ lọmọ tó mọ̀wé jù nínú gbogbo wọn. Bàá mi ní, ẹ̀yìn Àríkẹ́ lóòótọ́. Bẹ́ẹ̀ lójú ń tì mí bí mo ṣe ń bóyín mísímísí. Mò ń wọlé, bẹ́ẹ̀ ni mò ń yọ́ bàbá mi wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí mo ṣe ń wí pé bẹ́ẹ̀ ni bàá mi, bẹ́ẹ̀ ni. Lọ́jọ́ yìí ni mo rí i pé inú bàbá mi dùn jùlọ látijọ́ tó ti gbà kí n lọ sílé ìwé. Kánjú ko èèyàn ní bàbá mi o, díẹ̀ ló fi yàtọ̀ sí píríncípà ilé ìwé wa. Kì í ṣe èèyàn tí í sábà rẹ́rìn-ín. Kódà mo lè káyé ìgbà tí mo ti rí i pé ó rẹ́rìn-ín àrín dágbárí látìgbà tí mo ti dáyé. Ṣùgbọ́n mo rí i bó ṣe rọra ń rẹ́rìn músẹ́ bí ó ṣe ń wo ìyá Ráfẹ́ẹ̀lì tó ń sọ̀rọ̀ àwọn àṣeyọrí mi nílé ìwé. Ẹnu ìyá Ráfẹ́ẹ̀lì sì dùn bí nǹkan. Títí tílẹ̀ ọjọ́ yìí fi ṣú, wọ́n kàn déédéé rí i tí bàbá mi ò rẹ́rìn ṣìnkìn bíi géńdé ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ kú sínú agbami ìfẹ́. Ó lè máa lagi lọ́wọ́ kó kàn déédéé rẹ́rìn músẹ́. Lẹ́ni tí ìyá ìyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú lálẹ́ àná tó ń ronú ìnáwó sàárà ọjọ́ 8 tó wà lọ́rùn ẹ̀. Mo mọ̀ dájú pé kò sóhun míì tó ń dùn ún nínú ju ọ̀rọ̀ mi lọ. Kò sóhun míì tó ń dá bàbá mi nínú dùn ju pé ó bímọ obìnrin tó ń fẹ̀yìn àìmọye ọkùnrin ẹgbẹ́ ẹ̀ nalẹ̀ lágbo.